Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ nípò.
Wọ́n ní Fúlàní, wọ́n ní wọ́n fi ọfà lé olóyè Sunday Igbòho ní ìlú Kwara lẹ́yìn ìgbà tí wọ́n gba àwọn 176 tí Fúlàní gbé. Ṣé o irọ́ ni àbí òtítọ́ ló ń pa? Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe lórí ìkànnì yìí ní pé bí ọ̀rọ̀ bá ṣe jẹ́, gbogbo irọ́ tó bá ń pa nígboro, gbogbo ẹ̀ ní ẹ̀yin yóò gbọ́ òtítọ́ ní orí ìkànnì. Ẹ ti mọ̀ wípé táwa ò bá rí, àwa kì í sọ. Èyí tá a bá sọ gan, ajẹ́pá ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé àmúwá sórí ìkànnì yìí fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ìyá wa Yorùbáwùyí náà tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí nínú àwọn fídíò yìí. Àwa náà máa jẹ́ kẹ́ ẹ wò ó, ẹ tún máa gbọ́ gbogbo àwọn pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí táwa náà máa tú, gbogbo bí wọ́n ṣe fún ìrú ẹkùn olóyè Sunday Igboho tó jẹ́ adarí ìlú ẹkùn. Ẹ gbogbo alamọ̀ pé olóyè Sunday Igboho ó ti ṣe takuntakun fún ilẹ̀ Yorùbá lápapọ̀, ó ti ṣe takuntakun. Ó ní wọ́n fún wọn ní ₦100 million. Ó tún wá ní pé ẹ tún gbé Hilux fún wọn. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn kìíní bàbá wa pé ẹ tún dájọ́ fún wọn, nítorí pé Ìgbòho ṣà òun ni ọmọ ọkọ ní ilẹ̀ Yorùbá tí a lè finú tán pé ó lè kojú àwọn Fúlàní. Ṣé lótìtọ́ ni àbí irọ́ ni? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá wa Yorùbáwùyí, gbogbo ìsọkúsọ tí wọ́n sọ káàkiri orí íńtánẹ́ẹ̀tì tí àwọn èèyàn sọ pé lótìtọ́ àti lódodo. A mọ̀ yìí pé nígbà tí Ìgbòho sọ pé òun bọ̀ ní ìlú Kwara, àwọn àáfàá wọn jáde síta, rárá o, ò gbọ́dọ̀ wá sílùú Kwara. Àwọn lọ́ọ̀yà náà tún jáde síta, rárá o, ò gbọ́dọ̀ wá sílùú Kwara. Àwọn ṣẹnu sípòtì ẹ, àwọn tẹnu wọn náà sípòtì náà ní pé wọn gbọ́dọ̀ wá sí ìlú Kwara. Ìgbòho ṣá ó lọ ìlú Kwara, ó tún dé padà. Bóyá lọ tó kúrò bẹ́ẹ̀ báyìí, kí làwọn Fúlàní ṣe? Ìṣe làwọn Fúlàní ya wọ̀lú Kwara. Ìyá tó ti dàgbà, tó ti dàgbà, gbogbo alámarí kínní lórí íńtánẹ́ẹ̀tì, àtúnṣe máa play àwọn fídíò náà fún yín, tó ti dàgbà tó dẹ̀ kó àwọn ọmọ mẹ́ta lábẹ́ rẹ̀. Báwo ni ìyá yìí ṣe fẹ́ ṣe é? Báwo ni ìyá yìí ṣe fẹ́ ṣe é? Ẹ wò ó, pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí wà tá a fẹ́ tú fún yín. Ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá wa Yorùbáwùyí, àwọn náà ní pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí tó fẹ́ sọ.
Tí mi bá fàájà Fún Ọ̀ọ̀ni, kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì àti Sunday Ìgbòho lè ní ẹni mo kì í ṣe Yorùbá wuyì mọ́. Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, tí mi bá ti fàájà fún yín lè ní ẹni mo kì í ṣe Yorùbá wuyì mọ́. Mo fẹ́ fàájà fún kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì. Kábíyèsí o, ẹ jọ, nígbà tí kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì tí wọ́n mú àwọn ìró ẹkùn, àwọn jagunjagun tí wọ́n ní wọ́n fún wọn ní Hilux, ẹ bá mi kà á o, Hilux lọ́hùn lọ́hùn, Hilux, wọ́n ní wọ́n fún 100 million. Gbogbo yẹn ò tí ẹ̀dùn mi o, ṣe pé mi ò jagun. Tẹ́mi bá nídìí instrument máa nídìí, bóyá tripod tó máa fi ń gbé fóònù sí tàbí kọ̀ǹpútà. Kọ̀ǹpútà mi dẹ̀ wà òkè, tripod mi náà wà òkè, mo ìṣẹ̀dá new one pàápàá ni. Ọwọ́ ní ibi tó ti wá dùn èmi lélẹ́yìí o, kábíyèsí wọ́n sọ wípé àwọn irú ẹkùn, àwọn máa kó wọn wọlé. Ẹ bá mi gbé bíbí síta. Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, Yorùbáwùyí lórúkọ mi, ẹ bá mi gbé bíbí síta fún wọn. Wọ́n ní àwọn akó olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àtàwọn ìró ẹkùn tí wọ́n jẹ́ jagunjagun, kábíyèsí Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì, wọ́n làwọn máa kó wọn wọnú ilé. Wọ́n ní kíní àwọn bàbá àwọn tó mì yoroyoro, wọ́n láwọn máa kó fún wọn. Wọ́n ní táwọn lè fún wọn ní gbangba, wọ́n láwọn máa fún wọn. Wọ́n ní táwọn tó wọ́n lè fún wọn ní gbangba, àwọn á tún wá mú wọn lọ sí kọ́nà nínú kọ̀rọ̀ nínú àrùmù, wọ́n láwọn á tún kó lé wọn lọ́wọ́. Wọ́n wá pé gbogbo àwọn alágbára àlú. Mo ti ju fídíò yẹn, fún fídíò ẹ̀, mo ti ju sórí YouTube Yorùbáwùyí láàárọ̀ ìbẹ̀ tí mo lè play díẹ̀ fún yín nínú ẹ̀. Wọ́n láwọn wá kí gbogbo alágbára alẹ̀ Yorùbá pátápátá. Ẹ kì í pẹ́ àwọn sórí íńtánẹ́ẹ̀tì, ẹ mo lè gba wájú wọlé kí n gbẹ̀yìn jáde, mo lè gba kíní kan. Ọ̀ní ní kò ṣe bẹ́ẹ̀ o. Kábíyèsí ti join Yorùbáwùyí ẹ̀hún fans. Kí ni máa fà á tẹ́lọ̀ nínú wà nísìn? Wọ́n ti join Yorùbáwùyí fans. Ọ̀ní wá tẹ̀síwájú, wọ́n ní gbogbo ẹ̀yà lágbára ilẹ̀ Yorùbá, wọ́n ní kò sí ọ̀rọ̀ ní pé mo lágbára, mo lè gbá ní ògiri wọlé, mo lè gbẹ̀yìn ògiri jáde. Wọ́n ní kẹ́ dá ògùn jọ fún Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Wọ́n ní kẹ́ dá ògùn jọ Wọ́n ní gbogbo tó ní kálukú bá ní, wọ́n ní ẹ gbé jáde, ẹ gbé kínní àwọn bàbá wa tó mì yòròyòrò, wọ́n ní ẹ gbé jáde. Wọ́n ní káwọn máa wá dájọ́ fún ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àtàwọn ìró ẹkùn. Tó bá wá dá ọgbà ẹjọ́ fún wọn, ẹjọ́ tó ń fún àwọn jagunjagun ní Ògùn tí Ilias yẹn, mi ò sọ̀rọ̀ sí o. Ẹ bá mi jẹ́ bíbí yìí o, ètò máa ń lo fídíò mi, ẹ jẹ́ bíbí ìtọ́lá mi sẹ̀lẹ̀ sí kábíyèsí Ọ̀ní o. Ẹ nínú bí mi o, Yorùbá Wuyì lórúkọ mi, inú bí mi. Wọ́n fẹ́ fún àwọn jagunjagun ní Ilias, wọ́n fẹ́ fún wọn ní 100 million, wọ́n tún ní kó dá ògùn jọ fún wọn. Kábíyèsí tún kàkàkà. Ẹni bá wo fídíò yẹn, yẹ kí n comment ní comment section. Kábíyèsí, wọ́n tún wọnú àwọn bàbá wa lọ nífẹ̀ẹ́ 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 nífẹ̀ẹ́, lákùrẹ́ lákùrẹ́, lóòyè lóòyè. Kábíyèsí, àwọn ọ̀rọ̀ àwọn bàbá wa, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní sọ. Ẹ jẹ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àwa tó bá fáwọn jagunjagun ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àwa janujanu ńkọ́? Èmi ń béèrè lọ́wọ́ yín, kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, tẹ́ bá ti fún àwọn jagunjagun ní nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn, àwa táwa jẹ́ janujanu, táwa náà ń janu, bó jẹ́ ìwúre díẹ̀, kábíyèsí, ó yẹ kẹ́ fi ránṣẹ́ sí mi. Ta ló? Ẹ má rẹ́rìn, mò ń sọ̀rọ̀ gidi, ẹ̀rẹ̀ ń rẹ́rìn. Kábíyèsí, bó jẹ́ ìwúre lásán, Yorùbá Wuyì Akálòlò, ó yẹ kẹ́ fi ránṣẹ́ sí mi. Mi ò, kábíyèsí, mi ìfẹ́ kó pọ̀, kó dàbí pé kínkínní báyìí, bó jẹ́ pé ìwúre díẹ̀, ẹ pọ̀, ẹ fi ránṣẹ́ sí Yorùbá Wuyì. Ẹ you watch it. Ah, kábíyèsí, àwọn janujanu, èmi Yorùbá Wuyì particularly janujanu lórí íńtánẹ́ẹ̀tì máa ń dúró tán. Ẹ fi nǹkan ránṣẹ́ sí mi o, mi ò ní gbà o. Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, kábíyèsí sọ̀rọ̀. Kábíyèsí, mi ríbi tí wọ́n ti sọ̀rọ̀ tó bẹ̀ yẹn rí. Wọ́n ní gbogbo ẹni tó bá ń lépa Sunday Igboho lọ́wọ́ yìí, wọ́n ní ọ̀yọ́ ònù lẹ́wà o. Wọ́n ní tiyín máa yẹ̀, tiyín máa bẹ́ square. Èmi kọ́ ni mo sọ o, kábíyèsí Ọ̀ní náà sọ o, ẹ bá sà sí mi o. Ọ̀ní náà sọ o. Wọ́n ní tiyín máa làbà, tiyín máa yẹ̀, tiyín máa fàya. Wọ́n ní gbogbo ẹni tó pé ẹ̀fẹ́ Sunday Igboho lọ́wọ́ yẹ, ẹ̀fẹ́ rẹ̀ ẹkùn. Wọ́n ní tiyín máa rún ni o. Èmi kúkọ́ ni mo sọ. Wọ́n ní tiyín máa ta bí gúgúrú di èṣù. Wọ́n láyé yín máa ṣá málámálá, máa fọ́pọ̀. Wọ́n láyé yín máa rún. Èmi ṣé mi ni mo sọ? Èmi kọ́ ni mo sọ, kábíyèsí Ọ̀ní ló sọ. Jánujánu lèmi. Ọ̀rọ̀ tí bàbá wa bá dẹ̀ sọ lókè, èmi bàbá wọn tó pé mo máa ń jánu, mo máa bá wọn gbé síta. Kábíyèsí ní tí yín máa padà làbà, ó máa tí yín máa fọ́ pọ̀. Kábíyèsí ní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé ẹ nífẹ̀ẹ́ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, èyí tó sọ pé ẹ fẹ́ ríru ẹkùn ládùúgbò yín, wọ́n lórí tàbí tàdé yìí, wọ́n ní tí yín máa rún ni o. Wọ́n fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ilé ọ̀sìn. Ọ̀ní, you don buy me o. Èmi bàjẹ́ o. Kábíyèsí Ọ̀ní, ẹ ti báyìí èmi o. Mi ìmọ̀ àwọn tó kù tó ń wò mí o, but as for me, Yorùbá Wuyì, bàbá, you don buy me. Kí ọmọ kékeré, ẹ wo adúrú bí wọ́n ṣe wọ́ olóyè ẹ, bó ṣe wọ́ Ọ̀ní nígbà wá nígbà kínní yẹn, ẹ wo bí wọ́n ṣe bóyá gbà gbó gbó gbà gbà gbó gbó gbà Ọ̀ní. Ọ̀ní ní ṣe àyè bóyá ó dùn mí ni kò dùn mí. Kábíyèsí ìdán, ẹ ti ra èmi o. Tábà mọ̀ bàbá mi o, mo lẹ́kìí a ní aṣíwájú kí wọ́n jẹ́ aṣíwájú rere, aṣíwájú tó dáa, àgbà tó dáa ní kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì. Ẹ wo àdúró ọ̀rọ̀ màámi ní kí n má ṣe ṣó mọ̀. Wọ́n ní 218 lówó wa, wọ́n ní èèyàn 35 ló tẹ thumb up. Bóyá bá wa tẹ thumb up kí bẹ̀rẹ̀ sí ni máa jọ àwọn fídíò oríṣiríṣi bí wọ́n ṣe kó àwọn ọmọ Kwara dé, kí bí wọ́n ṣe kó àwọn ọmọ Kwara dé, àwọn tí wọ́n àwọn 176 tí wọ́n kó ní Kwara láti February dé. Abdulrahman Abdulrasaki, gómìnà Kwara, nǹkan bẹ́ẹ̀ square mọ́ yín lára, nǹkan bàjẹ́ mọ́ yín lára. Abdulrahman Abdulrasaki, tàbí bẹ́ẹ̀ tí máa play fídíò oríṣiríṣi. Ó yẹ bá wa ṣe thumb up. Ẹ wá wo iṣẹ́ tí èmi àti yín jọ ṣe. Lára àwọn fan mi kan tó máa pè mí ní àná wọn, àwọn ọkọ send sí mi ẹ̀sìn bí mo ti rí àwọn tó wá send ẹ̀ sí mi. Then èèyàn kan wá lọ gbé fídíò mi, ó ní, "Yorùbá Wuyì, you did this video few days ago." Mo wá fẹ́ play fídíò yẹn fún yín. Ah, Yorùbá Wuyì fans, Yorùbá Wuyì fans, Yorùbá Wuyì fans, mi ìmọ̀ orúkọ tí mo fẹ́ fún yín, ṣùgbọ́n mo mọ̀ pé Nínú ayé, nínú ìtàn Yorùbá, Yorùbá wọn ò ní gbàgbé mi àti pé Yorùbá. Ìyá kan send voice note sí mi láti bí ọ̀sẹ̀ 2, mo ẹ̀ṣẹ̀ rí lẹ́nu ni mo wá send, mo send ẹ̀rí sí wọn. Wọn nínú èmi àtàbí Èkìtì, àwọn ọmọ ẹni tó burú jù. Ẹgbọ́n, ṣé mo burú? Ẹgbọ́n, ṣé mo burú? Tí bá wá sórí íńtánẹ́ẹ̀tì, ṣé mo máa ń ga wú? Irọ́. Ṣé mo máa ń ga pá? Irọ́. Mi tí mi máa mo burú, èmi ò burú o. Díyàwó yẹn mo ń bọ̀ wá báyìí. Ẹ ṣe Onírìṣà àmọ́ kọ́kọ́ treat case Onitsha ká tó lọ sí Kwara. Bàbá Onitsha máa kọ́kọ́ treat. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n gbé fídíò tèmi àti ń ṣe tẹ́ ṣíà. Wọ́n ṣíà fídíò yìí bíi, wọ́n ṣíà fídíò yìí bíi bóyá bíi 4 days, no, 2 days to my birthday la ṣe birthday mi, August 3rd. Ẹ yẹ ká play fídíò náà. Orí mi ń gbóná nu fídíò yẹn.
Tó lọ́wọ́n ọba Tinubu, mo fi ìkúnlẹ̀.
Yorùbá wuyì, kí ló ń dé? Kí ló há ẹ lóhùn? Súnmọ́ òun jàre. Irú Yorùbá wuyì wo lélẹ̀? Yorùbá wuyì ó, Yorùbá wuyì, Yorùbá wuyì fa. Ẹ pàtẹ́wọ́ fúnra yín náà. Yorùbá wuyì, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Yorùbá wuyì fans, ẹ tí wàá pàtẹ́wọ́ fúnra yín, wọ́n lóhùn. Mo lè stop show yìí. Yorùbá wuyì fans, tí ẹ bá pàtẹ́wọ́ fúnra yín, mo lè stop show yìí. Ẹ máa dárúkọ àwọn nǹkan tá a ti ṣe, tá a máa pariwo pé irọ́ o, Àkànbí ọmọdé sledge máa nígbà nísẹ̀ lórí ètò yìí, ànígbà ni wàá ṣe lè fún wa sẹ́ẹ̀ ni. Yorùbá wuyì fans, thank you jàre. Ẹ̀yin lẹ́ àwọn sáré sáré pàtẹ́wọ́, positive vibes, pé ànígbà nísẹ̀. Ẹ máa dárúkọ àwọn nǹkan tó yẹ pé àtọ́pẹ́ ànígbà lórí péjì tájà ń pe Àkànbí ọmọlódò sledge hammer tó dẹ̀ ń dá wa lóhùn. A tún ti pàkànbí o, ó tún ti dá wa lóhùn. Àwọn 176 tí wọ́n kó ní Wọ́rọ̀ ní Kwara State, wọ́n ti lọ gbà wọ́n dé o, wọ́n ti gbà wọ́n dé o. Yorùbá wuyì fan, mo love yín. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ibi tí Yorùbá wuyì, July 31st, 2026. Ọlọ́run ṣe tí mo fi date sí July 31st, níjọ́ tí oṣù parí la ṣe lè tá à ń ranjú, tá à ń ranjú. Yorùbá wuyì, Ọlọ́run ló máa ṣàánú mi tí Abdulrahman Abdulrasaki bá gbá mi mú. Òkè Kwara State, tí Abdulrasaki Abdulrahmanu, gómìnà Kwara State, tó bá gbá mi mú, Òkè Kwara State, mo lè jẹ́ ìrìn fásitì, ẹ máa wá bail mi. Mo lè jẹ́ ìdádì mi gan Àkànbí ọmọdé bíi sledgehammer. Ẹ yẹ ká gbọ́n kọ́ta sọ.
Tinubu, mo fi
ìkúnlẹ̀ àbíamọ bẹ̀ yín.
Àkànbí
Àkànbí ọmọlódòdẹ, mo bẹ̀ yín torí Ọlọ́run bá.
Ẹ náà lórí TikTok, tó bá fẹ́ wò, máa bọ̀ lórí YouTube Yorùbá Wuyì. Orí Yorùbá Wuyì la wà lórí YouTube. Orúkọ tẹ fi wò wá lórí TikTok yẹn náà ló máa fi wà lórí YouTube. Ẹ máa bọ̀ lórí YouTube Yorùbá Wuyì. Ó yá, Fàájà Nation, ó yá, fàájà.
Tinubu, ẹjọ́ tó ń tọ́ lọ́wọ́ ọba.
Tinubu,
Tinubu, mo fi ìkúnlẹ̀ àbíamọ bẹ̀ yín.
Àkànbí
Àkànbí ọmọlódòdẹ, mo bẹ̀ yín torí Ọlọ́run bá wù lórúkọ mi. Ẹ ní sọ ọmọ nù, ẹ ní fòrò, ẹ ní dààmú. Àwọn èèyàn wa tí wọ́n kó ní Wọ́rọ̀, àwọn tí wọ́n kó ní Ọ̀yọ́ National Park, ẹ̀yin lẹ lọ gbà wọ́n. Gómìnà Ọ̀yọ́ State ò mọ̀ sí, Ṣèyí Mákindé ò mọ̀ sí, tẹ̀lé lọ rescue wọn. A fi alájọbí bẹ̀ yín, a fi ìjẹ́ Yorùbá kan náà tàjọ jẹ́. Tinubu, mo fi bẹ̀ yín torí tọ́lọ́wọ́n ọba. Àwọn family wa tó wà ní Wọ́rọ̀, àwọn bandits ti release statement.
Wọ́n
Wọ́n láwọn á fẹ́ àwọn tó bá fine nínú wọn.
Wọ́n
Wọ́n láwọn á pa àwọn tó bá kù.
Ta ló
Ta ló deserve forceful marriage?
Ta ló
Ta ló deserve kí wọ́n pa?
Bàbá
Bàbá Tinubu, torí Ọlọ́run ọba, mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Mo fi gbogbo nǹkan tẹ́ bá gbójú tẹ́ bá gbọ́kànlé, mo fi bẹ̀ yín. Please save us in Kwara State. Yorùbá ni wá. Àwọn tí wọ́n kó ní Wọ́rọ̀ láti February, wọ́n ti gbàgbé wọn síbẹ̀.
Wọ́n Láti
Láti February, wọ́n ti kó àwọn èèyàn ní Wọ́rọ̀.
Up
Up to today,
ààrẹ
ààrẹ gbogbo tó ń jẹ́ Àjíkẹ́, wọ́n pa èèyàn 200 ní ọjọ́ kan ní ilẹ̀ Yorùbá.
wọ́n
Wọ́n pè 176 lọ.
Bó
Bó lè jẹ́ pé Kwara State government pé èèyàn mẹ́ta ni wọ́n kó.
Kwara
Kwara State government ló sọ bẹ́ẹ̀.
Later
Later làwọn yẹn padà tí wọ́n padà show wọn wípé àwọn 176 làwọn kó.
Àwọn
Àwọn tí wọ́n kó ní Wọ́rọ̀ yìí, ọmọ ọdún kan wà nínú wọn o, ọmọ ọdún 2 wà nínú wọn o láti February.
July
July parí lẹ́yìn.
A
A máa mú August ní ọ̀la. Bá Tinubu, mo bẹ̀ yín.
Gbogbo
Gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, mo bẹ̀ yín torí Ọlọ́run ọba.
Yorùbá
Yorùbá ni wá o.
Yorùbá
Yorùbá ni àwa ní Kwara State. 99% wa Yorùbá ni wá.
Àwọn Yorùbá ni wọ́n ṣe sàǹdóró fún. Àwọn ọmọ ìyá yín ni wọ́n ń kó.
Ẹ bá mi share kó
Ẹ bá mi share fídíò yìí kó kan Tinubu lára.
Àkọ́bí
Àkọ́bí ọmọlódò jẹ, mo fi alálẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín.
Mo
Mo fi Elédùmarè mo fi bẹ̀ yín.
Gbogbo
Gbogbo tẹ bá gbójú tẹ bá gbọ́kànlé, bẹ́yẹ gbá àwọn ará Ọ̀yọ́ State tó jẹ́ wípé wọn ò ní gbàgbé yín láéláyé, ẹ bá wa gbà àwọn èèyàn wa ní wọ́rọ̀.
bẹ́yẹ tó jẹ́ Wọ́n
Wọ́n sọ wọ́n ti dàbí skeleton, wọ́n ti gbẹ tán. Kí ló dé?
Tinubu,
Tinubu, Yorùbá ni wá.
Ẹ bá wa gba àwọn èèyàn wa ní wọ́rọ̀.
Àfọlọ́ ọba àbẹ̀yìn, ẹ̀jọ́.
Ẹ dákun,
àbẹ̀yìn ni.
Abẹ̀yìn
Àbẹ̀yìn ni.
Ẹ ṣe
Ẹ ṣe tí wọ́n without the government, Ọ̀yọ́ State government, tí ibà Ọ̀yọ́ State, mọ̀.
tí láì jẹ́ pé Ọ̀yọ́ State government Kí làwọn wá ṣe?
Kí làwọn wá ṣe? Kí làwọn fi ṣe orí tí kí ò ṣe?
Kí làwọn fi ṣe Kí làwọn ṣe ní Kwara State?
Kí là ṣe?
Èèyàn 176, wọ́n pa
Èèyàn 176, wọ́n pa 200, wọ́n pa 76, 176 láti February.
láti February. Ẹ̀ẹ́dẹ̀
Ẹ̀ẹ́dẹ̀ ṣàánú wa.
Ẹ jọ̀ọ́,
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa.
Èèyàn
Ìyá aláàbò bá wa bẹ̀ gan bàbá Tinubu.
Ẹ
Ẹ bá wa bẹ̀ Tinubu, ẹ jọ̀ọ́, ẹni kó ṣàánú fún wa.
Ẹ bá
Ẹ bá wa gbà àwọn èèyàn wa, ẹ̀ ní ṣòfò ọmọ.
Ẹ
Ẹ ní dààmú. Abẹ̀yìn nítorí tọlọ́run ọba.
Yorùbá
Yorùbá wuyì lórúkọ mi.
Ẹ wá ní mi ní love ẹ̀yin fans mi no láàárín èmi àti yín. Bí ṣe wà yìí, mo ti feel emotional pé mi pẹ́ńké, mo ti feel emotional báyìí láàárín èmi àti yín. Mo ṣe show yìí ní July 31st, 2026. Mo kọ bàbá Tinubu, ẹ bá mi share fídíò. Àwọn èèyàn dẹ̀ wá share fídíò yẹn lọ rẹpẹtẹ. Èdè ní 5, wọ́n gba àwọn people yẹn ní àná fourth. Ẹ wá ní mi no, ẹ sọ fún mi ná, ẹ̀yin fans mi, ẹ sọ fún mi reason ẹ̀yẹ kan, fún mi ní reason ẹ̀yọ kan tí mi fi ní love yín. No, ẹ̀kan tí ẹ̀rọ ẹ, bóyá ẹ máa parọ́ ni o, bóyá ẹ fi tẹ̀gàn sí ni o, bóyá ẹ yọ tẹ̀gàn kúrò ńbẹ̀ ni o. Ẹ mix ẹ̀gàn mọ́, ẹ tún ro ẹ̀gàn kúrò ńbẹ̀. Ẹ fún mi ní reason ẹ̀yọ kan tí mi fi ní love yín. You are always there with me. Kí má ti ṣe ṣó báyìí ni ẹtì ẹ̀ bọ̀ ní ti pé ẹ̀yẹ wá wúye yóò bá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àkànbí ọmọlódòdẹ, thank you, thank you bàbá mi. Àpètọ́ lóye sọ́dà ní Yẹmọ Ìgbòho ṣá few days bàtà bẹ̀rẹ̀ sí ní pariwo tàbí bẹ̀rẹ̀ 30 days challenge nípò lóye Sunday Adéyẹmọ Ìgbòho ṣá lórí péjì Yorùbá Wuyì náà ni a ṣe fún 4 days. Àdìsá was released. A ṣe tí mo la tún ṣe ná, ó tóbi mẹ́ta tá a ṣe, then a tún sọ ti wọ́rọ̀ náà, wọ́n release wọn, but a fẹ́ kọ́ máa jí àwọn èèyàn wa gbé mọ́. Ó bà mí kò dùn mí, a ní fi wẹ́ni tí ò bà rárá. Àwọn 176 tó ń kó yẹn, ṣé gbogbo wọn náà dé? Gómìnà Abdulrasaki Abdulramoni, ṣé 176 tí wọ́n kó yẹn, ṣé gbogbo wọn náà dé? Tó bá yẹ pé gbogbo wọn náà dé, ṣé condition tí wọ́n kó wọn ni wọ́n kó wọn dé? Ẹ wá wo fídíò wọn. A dúpẹ́ pé wọ́n kó wọn dé lọ. Ṣé gbọ́n náà kó dé? Pẹ́ pé gbọ́n náà kó dé, ṣé condition náà fi kó wọn lọ náà fi kó wọn dé? Àfẹ́ relé àfẹ́. We want Ìgbómìnà State. Ìgbómìnà State la fẹ́. Àgbà àgbọ̀n kankan. Àwọn tèmi ní Ìgbómìnà State làwọn fẹ́. Ẹ̀ bá kó wọn dé, ẹ̀ bá máa kó wọn dé o. Àwọn tèmi sọ pé Ìgbómìnà State làwọn fẹ́. Bàbá wa Tinubu, Àkànbí ọmọlódó sledgehammer, ẹ fún wa ní Ìgbómìnà State.
Ẹ fún wa ní gómìnà state. Ẹ jẹ́ ká rule ara àwọn mẹ́tí minority máa rule majority. Àbí odò Ọya state lẹ́fẹ́ fún wa ni? Ẹ fún wa, ẹ jẹ́ adádúró tiwa, ẹ jẹ́ adádúró. 2027 àti ìmọ̀kan tó máa ṣẹlẹ̀. Sultan of Sokoto nísìn, bàbá Tinubu, wọ́n ló support bàbá Tinubu. Ó ti bọ́ta, ó lóun ò support Tinubu o, ó lóun ò support Tinubu fún second time. Lápẹ́lẹ̀ ti sú nìyẹn. Kí n gbé fídíò yẹn wá. Ó lóun ò support Tinubu fún second time. Wọn ò lè support bàbá Tinubu. Àwa Yorùbá ẹjọ́ máa drag mọ́ra wa lọ́wọ́. Sọ àwa ò kí ń ṣe Fúlàní, à kí ń ṣe Fúlàní. Yorùbá wuyì lórúkọ mi, Yorùbá ni mí, Yorùbá ni mí, mi ò kí ń ṣe Fúlàní. À ṣe Fúlàní. Ẹ jẹ́ kí àwa gómìnà ká dá dúró. Wọn lè máa kó wa wọgbọ́n náà. Àwọn 176 tí wọ́n kó wọgbọ́n yẹn, wọ́n pa ọkùnrin 200, ọkùnrin 200. Àwọn ọkùnrin 200 yẹn, àwọn obìnrin tó jẹ́ ìyàwó wọn, wọ́n lọ fẹ́ ọkọ mi. Àbí ọkọ wo ni wọ́n fẹ́ fẹ́ tí ò tí níyàwó ńlé? Ìtò ti níyàwó ńlé, tí ìyàwó ńlé ti jẹun yó. Àní kí ni àrídájú wípé lẹ́yìn tí wọ́n pa ọkùnrin 200 ní wọ́rọ̀, wọn ò tún ní padà wá pa míì? Wọ́n wá kó obìnrin àtàwọn ọmọ kéékèèké 176 wọgbó láti February, láti February. Àwọn ni wọ́n pẹ́ jù nínú igbó yẹn, oṣù 6. Àbọ̀ August kan la wà nínú oṣù kẹjọ, láti oṣù kejì. Àṣà ò nà àṣà ò. Ẹ má yẹ kí minority máa control majority o. Ẹ̀yin ọmọ gómìnà, ẹ lọ jáde, ẹ fa Yorùbá kalẹ̀ tẹ́ máa dìbò fún. Àkànbí ọmọ lódò òde, ẹ help wa, ẹ help orí bí ta wà yìí, orí àgbọ̀n kankan, ẹ help wa ni, ẹ help wa. Wọ́n fa kí lórúkọ ẹ̀ tó fi dá Ọ̀ṣun State kalẹ̀, inú state wọn ti fa state yọ. Ẹ help wa o, àgbọ̀ anything. Kwara lèmi, gbọ́nà dẹ̀ ni mí, mo kì í ṣe ọmọ, kì í ṣe Fúlàní. Bàbá Tinubu, ẹ ṣe ní platform Yorùbá Wuyì yìí, Ògún gbọ́. Ẹ jẹ́ kọ́kọ́ ṣe yẹn fún wa ná. Ẹ ṣe yẹn fún wa o, ẹ ṣe yẹn fún wa. Àgbọ̀n kankan àfẹ́ báwọn fèrè yìí ṣe. Wọ́n máa jí, wọ́n máa jáwé èèyàn gbé, wọ́n máa jáwé èèyàn wa gbé. 176 èèyàn, and mostly ọmọ kékèké, ọmọ ọdún 1, ọmọ oṣù wà nínú wọn. Wọ́n lo oṣù 6 nínú igbó. Àṣà ò àti pé kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àwọn gómìnà state la fẹ́. Àgbọ̀n kankan. Gómìnà state la fẹ́, gómìnà state la fẹ́ o. A fẹ́ gómìnà state. Àbá wèrè làwọn eléyìí náà. Ẹ kò dédé wọlé, ẹ dédé kóyàn, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ o. Nobody is talking about it. Kí tó gbé fídíò yẹn wáyé, kí wọ́n polówó ọjà náà. Ó ní fídíò kan tí mo fẹ́ gbé wá fún yín pẹ̀lú tó gbé fídíò yẹn wá, mo fẹ́ sáré bọ̀ nù. Bàbá wa Ọ̀ní, mò ń bọ̀ wá bá yín o. Ògún gbọ́, Ọ̀ní, èmi àti yín nílé àti Sunday Igboho àtọ̀ ní o. Èmi àti yín ní èní mo ò ní gbà o. Mi ò lè kí nǹkan bẹ̀ mí gan, mi ò ní gbà, mi ò lè gbà nù. Ọ̀ní Sunday Igboho àtẹ̀yìn irú ẹkùn, èmi àti yín máa drag yín lé ní lórí péjì. Eré lẹ máa pè é pé máa fi yín lẹ̀ yẹn. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Mo ní fi Sunday Igboho àti Ọ̀ní lẹ̀ o. Kábíyèsí Ọ̀ní, mo lè fi yín lẹ̀. Àtẹ̀yìn irú ẹkùn yẹn, ẹ máa collect. Ogun gbọ́. Ẹ dúró náà, búrọ́dà wa tó sọ̀rọ̀ níjẹta tí mo fi sórí péjì Yorùbá Wuyì lórí YouTube, tó láwọn ò fẹ́ ru ẹkùn ní Lẹ́kí, ẹ jọta ló ní nọ́mbà bàbá Tinubu lọ́wọ́ o? Ní OPC la fẹ́ ní Lẹ́kí, àfẹ́rù ẹkùn, OPC la fẹ́. Bóyá kó bá wa pé brother wa yẹn tó bá máa explain tire o. That our brother, you go explain, explain, explain tire, no evidence. Tó bá ti fẹ́ ru ẹkùn, tó o dẹ̀ fẹ́ Sunday Igboho ní Lẹ́kí, Lẹ́kí kí ló pè? Ọmọ tó máa ṣe wàá wá nọ́mbà Tinubu, àbí kó wá nọ́mbà Ọ̀ọ̀ni, àbí nọ́mbà Aláàfin, àbí nọ́mbà bàbá mi Olúgbọ́n ọmọ Bàyàmù. Wá nọ́mbà kan nínú wọn kó pè wọ́n o. Torí ìrù ẹkùn tẹ́ ń wò yìí, gbogbo ẹ̀yin ọmọ Gani Adams tẹ́ ń pariwo, ẹ̀yin yín ò pa mí. Ṣe plane tó gbé ìrù ẹkùn, pilot ẹ̀ kò gbọ́ nánà, wọ́n ń wé ní ibi tó ń lọ ló ń lọ. Ṣé wọ́n ní àwọn tá à ń pariwo Sunday Igboho la fẹ́, Sunday Igboho la fẹ́? Àwọn tí wọ́n fẹ́ Sunday Igboho nílẹ̀ Yorùbá, plane ti kún. Àwọn tí wọ́n support Sunday Igboho pẹ̀lú ìrù ẹkùn, plane tó kó àwọn èèyàn yẹn ó ti kún. Wọ́n tún lọ charter helicopter wá.
Àwọn bàbá Bánjí Akíntóyè, àwọn Tinubu, àwọn bàbá wa Ọọ̀ni, Olúgbọ́n ọmọ Bàyàmù, Olúbàdàn, àwọn bàbá wa ńlá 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 ńlá, àwọn ti full gbogbo plane àti helicopter VVIP, ó ti tán. Ṣé wàá rí àwọn kan bí àwọn olóyè Sunday Igboho gan orí plane wọ̀ lọ́rọ̀ ìwé ẹkùn? Mo kàn ní kí sáré já yín sí ni o. Ẹ̀yin tẹ́ ń pariwo ẹ̀fẹ́ ìwé ẹkùn, Sunday Igboho gan orí plane wọ̀. Àwọn Sunday Igboho yẹn, àwọn ni wọ́n wọ bíi bóyá bíi limousine. Ṣé rírọ àwa yìí, Ògún gbọ́, tipátipá la fi rí dáńfó wọ̀ ní iye èèyàn tó support ìrù ẹkùn, category by category, àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn ọ̀mọ̀wé, àwọn ọ̀tọ̀kùlú, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tí wọ́n support ọmọ Adéyẹmọ, category by category ni o. Bọ́ọ̀sì tèmi rí wọ̀, mi ò lè lap anybody o. Ẹ̀yin ọmọ Gani Adams tẹ́ ń pariwo, tẹ́ ń bólè Sunday, èmi ò lè lap anybody o. Kí anybody dẹ̀ má tẹ̀ mí mọ́lẹ̀ níbi tí mo jókòó sí. Mi ò lè ẹgbẹ́ sẹ́yìn lè lap, ṣé lè lap àwọn èèyàn? Mi ò lè lap àwọn èèyàn. It's better kẹ́ tètè agán bọ́ńbà lẹ́yìn, àbí kẹ́ wọ́n mọ́láké, àbí ọ̀kadà tó máa gbé yín. Mọ́tò yẹn ti ṣí, plane tó ti fò báyìí, òun lẹ́ ń ṣẹ́wọ́ sí irú ẹ̀kùn. Ẹ̀rí tí bàbá wọ̀ ní láwọn 100 million lẹ̀.
Ìdáàbòbò pátápátá nínú ilé-iṣẹ́ ìdáàbòbò ẹkùn, fún gbogbo yín o. Àti ṣe láàárọ̀, ṣe lọ́sàn-án, ṣe láṣálẹ́ o. Orí adé tó wà kálẹ̀ gbogbo mo kí yín o. Olùfẹ́.
Kábíyèsí bàbá. Ẹ bá wa Ẹ bá wa power tap ẹ jọ̀ọ́.
Cancer. Cure cancer because it seems like you want to be the next
Sáré ẹni yìí, ẹ ń pè wá.
Hello.
Ẹ lọ, ẹ ń pè wá. Tí báyìí kọ́ fún wa ní copyright, ẹ jọ̀ọ́. À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín. Ẹ lọ, à ń gbọ́ yín o.
Hello, Yorùbá wù.
À ń gbọ́ yín sà.
Ẹ lẹ́, a kú oríire lọ́nà méjì.
Ọ̀nà mẹ́ta ni.
Mo kọ́kọ́ kí ẹ ná kú oríire fún ti ọjọ́ bí ẹ.
Ẹ ṣeun sà.
Ẹ̀mí àṣe púpọ̀ láyé o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó wù ẹ́ nílé ayé yìí lọ́lọ́run máa bá mi ṣe fún ẹ.
Àṣẹ.
Àtẹwọ́ àti family ẹ.
Àṣẹ.
Wàá ṣoríire, ó ti ṣoríire, ò ní jábọ́.
Àṣẹ.
Ẹ mo tún wá kí ẹ kú àwọn tó ẹ ní wọ́n kó wá, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́.
Ẹ mo wá tó wá kí wa gbogbo àwa ọmọ Yorùbá kú oríire fún ti bàbá wa Ọ̀jájá, fún nǹkan tó ṣe fún bàbá wa Ìgbòho. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtúndúpẹ́ lọ́dọ̀ àwọn bàbá bàbá.
Àdúpẹ́, àdúpẹ́.
Gbogbo èyí tó bá kù sẹ́yìn, Ọlọ́run máa bá wa ṣe o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ààbò Ọlọ́run á wà lórí Sunday Ìgbòho.
Àṣẹ o, ẹ bá wa ṣàṣẹ o.
Bàbá tó bá wa fàṣẹ sí lánàá, gbogbo ẹ̀ ni mò ń wò, gbogbo bó ṣe ṣe pátá ni mò ń wò. Gbogbo ìwúre tí bàbá wa ṣe fún Ìgbòho pátápátá ló máa mọ lórí.
Àṣẹ.
Èyí tó wá dúkù síkùn bàbá tí ò rántí tàbí tí ò tẹ́ fẹ́ ṣe, Ọlọ́run á bá wa mú lọ sí ilé àṣẹ.
Àṣẹ.
Ẹ̀yin náà tẹ̀dẹ̀ ń ṣe wàhálà lójoojúmọ́, wàhálà yín ò ní já sásán o.
Àṣẹ.
Ẹ ní ṣe dànù lórúkọ Jésù. Èrè lobìnrin jẹ lábọ̀ ọjà, èrè lẹ máa jẹ ń bẹ̀ o.
Àṣẹ.
Àtọmọ, àtọkọ àti gbogbo nǹkan ìní yín pátápátá lọ́lọ́run máa bá mi dúró tì yín.
Àṣẹ, àṣẹ.
Ó ṣe gan-an, ìyá mo dúpẹ́ o, inú mi máa ń dùn tó bá ti gbọ́, tó bá ti wo program ẹ báyìí, inú ẹ ò dẹ̀ ní dé bàjẹ́ torí pé òun múnú wa dùn, wọ́gán ló fi wá lọ́kàn balẹ̀.
Yes, sir. Ìyá, thank you. Àṣẹ.
Tá a bá wo nígbà míì pé èyí wọ Ọlọ́run bá, àmọ́ tá a bá tó ti gbọ́rọ̀ ẹ báyìí, ọkàn wa tó
Ẹ bá ti gbọ́ wa akálòlò akálòlò ọmọ yín. Ẹ ṣe gan.
Ó ṣe, ó ṣe, Ó àtẹ̀sí.
Ẹ ṣe bàbá mi, ó dà, ó dà. Ọ̀sán. Ẹ sà. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa kábíyèsí Ọ̀jájá Ògbó. Ẹ bá mi ṣe kábíyèsí, ẹ ṣe kábíyèsí fún kábíyèsí bàbá wa ọ̀já, kábíyèsí o, bàbá wa Ọ̀ọ̀ni. Wọ́n ẹ bá mi fẹ́ sọ̀rọ̀ ni o. Wọ́n wá mú àwọn jagunjagun, Ọmọ àwọn jagunjagun wọn náà máa fún wọn ní nǹkan, máa support wọn. Ọmọ bó jẹ́ àdúrà lásán ẹ̀ lè fi ránṣẹ́ sáwọn janujanu. Èmi janujanu because janujanu mi ò lẹ́gbẹ́. Janujanu ni mí. Bàbá wa ò ní. Mo tún ká lòlò, mo dẹ̀ tún janu fúnlẹ̀ Yorùbá. Mi ò ní gbà o. Anybody má bẹ̀ mí. Ẹ ká gbọ́ nǹkan tó ń sọ. Ọ̀nà ìrìṣà, bàbá fún wa ní Ilios.
Pátápátá nínú iléeṣẹ́.
Olóyè bó ṣe ń wò mi ò bó jẹun.
Àṣírí láàárọ̀, ṣíṣe lọ́sàn-án.
Máìkì ṣiṣẹ́.
Àṣírí ṣe láṣálẹ́ o.
Máìkì ni ọní òrìṣà.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí gbogbo orí adé ṣe ẹkú àmójúbà àwọn olórí mi kí Sunday Igboho dáadáa.
Olóyè ṣe jẹun báyìí bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Màámi Stella, ẹ ṣọ́ ara yín o. Àṣẹ, àṣẹ.
Bá lọ olóògùn tó láyà tó gbígbọ́ ìgboyà gangan lọ́wọ́
Bẹ́ẹ̀.
Ló máa ń ràn lọ́wọ́ nínú gbogbo ẹ̀yẹ. Wíwú pé gbogbo àwọn ọmọ ogun ẹ̀bọ̀ ìlú retí gbogbo sọ́nà. Owó òníwájú, owó òníwájú, owó òníwájú. Ọ̀rọ̀ ẹ̀kọ́ lọ́tún, ọ̀rọ̀ ẹ̀kọ́ lọ́sì.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé kinní yìí loud? Torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, ṣé kinní yìí loud? Bàbá wa ò ní ni wọ́n sọ pé àwọn ń gbọ́rọ̀ ẹkùn lọ́tún, àwọn ń gbọ́rọ̀ ẹkùn lọ́sì. Àwọn èèyàn ń pariwo, ṣé Ìgbòho ò ní wá ni? Ṣé Ìgbòho ò ní wá ni? Ṣé Ìgbòho ò ní wá ni? Àwọn kan wá sọ pé àwọn ò fẹ́ Gbòho ní Lẹ́kì Miami àbí wo lè sọ pé tí fẹ́ Gbòho. Ẹ máa explain táyà, ẹ máa gbóhùn sókè, ẹ máa go explain táyà. Ẹ ń gbọ́ gọ́bìlẹ̀, ẹ máa gbóhùn sókè, ẹ máa gbóhùn sókè. Yes ma. Torí àwọn ìyá Yorùbá wuyì, wọ́n á máa pè bóyá àwọn grandchildren tún disturb wọn nílé ni, wọ́n tún máa dá àwọn grandchildren lóhùn. Tọ́ba ti pè yín padà, máa bá wa gbé kọ̀ lásìkò ẹ̀jọ̀ torí ọlọ́. Kò sáàyè tó nǹkan, kò sáàyè tó nǹkan. Ẹ dákun torí Ọlọ́run. Bàbá wa ní mò ń gbọ́rọ̀ ẹkùn lọ́tùn, mò ń gbọ́rọ̀ ẹkùn lọ́sì. Àwọn èèyàn wọn á mọ̀ pé Sunday Igboho ò ní wá ni.
Mo ti dáhùn. Hello.
Yes ma, grandma.
Mo ti dáhùn o.
Yes ma.
Hello.
Màámi, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ má gbọ́ mi nínú ilé, ẹ má gbọ́ mi. Ojoojúmọ́ ni mò ń sọ fún yín, mò ń gbọ́ yín mà.
Mo ní kí kọ́kọ́ kí ẹni o kú ọdún o.
Ẹ ṣe mà.
Happy birthday to you. Mo send the message.
Ìyá. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé o gbọ́ mi ni?
À ń gbọ́ yín màámi, ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín.
Ẹ̀mí á ṣe púpọ̀ púpọ̀ láyé o.
Àṣẹ o.
Mo send message sí ẹ, o ò ká.
Ẹ má bínú màámi o. Yes ma.
Ó dáa, ó dáa. Tó nǹkan inú mi kàn ń dùn ni. Tó bá pé lọ́rọ̀ Sunday Igboho, inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ lágbára Ọlọ́run, ayọ̀ wa kalẹ̀. Nǹkan tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run náà ṣe fún wa. Ọlọ́run tún mẹ́sẹ̀ Ìgbòho àmú dúró dáadáa. Ṣé mo fi sọ lọ́jọ́ ni mo ní àwọn tó ń gbé mú wọ̀nyí tó fẹ́ ń wú sọ́kàwé, mo ní kẹ́ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀ sí tiwọn. Kò tí kò lè tí kó má ti lára, ó ń lára ni. Ẹlòmíì anáwọ́ọ̀kì transformer, ẹ fi wọ́n lẹ̀. Ọjọ́ tẹ́ bá ti rí i pé ó ti kú, kẹ́ mọ̀ pé wàhálà ló pa o, wàhálà Ìgbòho ló pa. Ìgbòho kọ́ ló máa pa o, fúnra rẹ̀ ló máa para ẹ̀. Kí ìyẹn wà bẹ́ẹ̀, torí tó tí Yorùbá Nation bá ṣẹlẹ̀ nísìnyí, Tí gbogbo wa bá gbà, tó bá yẹ gbogbo èèyàn lọ, tó bá dẹ̀ wá lọ́rùn, ṣé wá ta ọmọ ẹ̀ sí? Ṣé wá ta ọmọ ẹ̀ síta? Wá ní ọmọ Gani má dé bí yìí o. Ṣé wọ́n á sọ bẹ́ẹ̀? Because nǹkan tí Ìgbòho ń ṣe, ó ń ṣe fún gbogbo ọmọ Nàìjíríà, ó tún ṣe fún ọmọ Yorùbá pé ká bọ́ lóko ẹrú. Tó ẹni tí inú ọ̀bá ti dùn sí, inú máa rún pa ni. Ṣé ẹni tí bàbá Ọ̀jájá wà.
Kábíyèsí o.
Inú mi kàn ń dùn ni, inú mi ń dùn ni, because wọ́n tún túbọ̀ gbàgbára sára Sunday Igboho, because mo sọ fún yín, mo ní wọn mi ìdórúkọ àmọ̀ mi mọ́, orúkọ Sunday Igboho ni mò ń jẹ́. Tó inú mi dẹ̀ ń dùn bí mo ṣe ń jẹ yẹn, because ẹni tó bá bí olú ọmọ kéde kó wà ní láàrin ilé ẹ̀, á mọ̀ pé yes, ọmọ gidi ló ń bí. Kò dẹ̀ sí kankan tó máa ṣẹ̀mí ẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run tó bàbá ro ní agbára kò ṣeé mú, agbára má ṣe ní ìkà má ṣe níbi, Ọlọ́run agbé wọ́, agbára má darí kàn, agbára má darí kàn, agbára má darí kàn, Ọlọ́run agbé wọ́ lórúkọ Jésù. Kò ní ṣìṣe, kò ní ṣìrìn, kò ní ṣìsọ, ìrìnsẹ̀ ò ní báyé nú. Gbogbo àwọn tó bá ti bínú lórúkọ Jésù, wà á lọ fún afárapá. Ẹ nǹkan tá a tún fẹ́ sọ fún àwọn tó máa ń yìnbọn yẹn, mo gbọ́ sórí yẹn pé àwọn kan yìnbọn lu nígbà tó fẹ́ lọ rescue àwọn tíṣà yẹn. Ṣé ẹni tó yìnbọn yẹn kò ní fọwọ́ ẹ̀yẹn ṣe nǹkan rere láyé?
Grandma ti fàájà dá. Grandma ti fàájà o.
Kò ní fọwọ́ nǹkan rere ṣe láyé, because tó bá jẹ́ pé wọ́n gbà wá sílẹ̀ lóko ẹrú, wọn ò ní ta wọ́n sọ́tọ̀. Ẹ tó gbowó ẹ̀mí ọmọ ẹ̀mí má sọ pé ẹ̀mí Ìgbòho. Àwọn tó gbowó ẹ̀mí, owó yẹn ló máa pa wọ́n fún ọ̀dẹ̀ ní fowó yẹn ṣe nǹkan rere láyé. Gbogbo àwọn tó bá ti gbógun ti Ìgbòho, ogun ayé, ogun ọ̀run akọjú.
Àṣẹ.
Faragbọ́ta wọ́n gba fún afaragbọ́fà, àwọn fúnra wọn ló máa ṣera wọn, kò sẹ́ni tó máa ṣe àwọn ló máa ṣera wọn. Wọ́n ikọ̀ Ìgbòho náà máa kékékékéké tó máa forí lagi, tó máa lọ ọ̀gì transformer. Bó ṣe máa rí nìyẹn. Kò ṣe mọ̀ mí káre. Ọmọ dáadáa bí ṣùgbọ́n kan ń wù ẹ́, inú mi kàn ń dùn, ó tún fine sí ni, ó tún fine sí ni. Ayé lẹ̀ ń gbé ọmọ dáadáa, ọmọ tó ga, ọmọ tó jù wọ́n lọ.
Ẹ ṣé màámi, God bless you, ma. Ṣé àwọn ìyá Yorùbá wù yìí, ọ̀rọ̀ wọn ti sú mi. Màmá wà fàájà, grandma wọlé, wọ́n dẹ̀ fa sójà ẹ́. Grandma lórí ẹ pàtẹ́wọ́ fún ní ìṣá o. Grandma lórí iṣẹ́, wọ́n dẹ̀ fa sójà. Ìyàwó evangelist, ẹ máa múra àti sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ o. Ẹ bá wa gbọ́ sókè, bàbá mi ẹ̀ ní dààmú o. Grandma ti fa sójà mọ́ wa lọ́wọ́. Bàbá mi ẹ̀ ní dààmú.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Ọlọ́run máa bá wa ṣe, àṣẹ Èdùmàrè o.
Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ fẹ́ kẹ́ ẹ bá wa mójútó ọ̀rọ̀ Islamic ìfẹ́ wọ́n tí wọ́n ti ní wọ́n fẹ́ sọ Ọ̀yọ́ ṣètì dà.
Wọ́n ń ṣàwàdà ní sà. Àwàdà wọn ló le. Ṣẹ̀ríà níbo nílẹ̀ Yorùbá? Wọ́n ń ṣàwàdà ní, àwàdà wọn le ní sà.
Kò sínú constitution wa, kò sínú òfin Nàìjíríà. Àwọn tó wù náà ṣe yẹn tó kò wáyé tó dì mà. Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lorúkọ wèrè tìbí tó ń sá káàkiri?
Wèrè wo? Ṣé ẹ̀dùn ọdún, ṣé àwọn tó ń ṣọ́ ọgbà wèrè ṣọ́tún ti tilẹ̀, wọ́n tún ti sílẹ̀kùn náà tuntun kọ́kọ́ dání ni? À ń gbọ́ wèrè wo nù wọn? Èwo ló escape? Ẹ jẹ́ ká mọ̀ sà.
Ọ̀dà, ẹ kú iṣẹ́.
À ń gbọ́ yín sà, daddy, à ń gbọ́ yín.
Mo rò pé tí wọ́n gbé police report táwọn sẹ̀ríà wa tó fẹ́ dá wa padà sẹ́yìn.
Ẹ wọ́n ní wọn ò fẹ́ police kí ló pè náà? Police kí ni Tinubu fẹ́ ṣe?
Kan lọ máa mójútó ra wọn, kán mọ́ fìyẹn dá police.
State police.
State police.
State police.
Kán mọ́ fìyẹn dá state police tiwa dúró. Àwọn náà ṣe sẹ̀ríà, kan lọ mọ́ ìyẹn ọlọ́pàá tiwọn lọ́dọ̀ wọn kan kán má dá sí tiwa. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àṣẹ Èdùmàrè.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun sà. First person tó kọ́kọ́ pè wọlé, grandma, wọ́n fàájà. Second one, grandpa, Àwọn náà tún fàájà bàtà àwọn grandma àti grandma bá fàájà, kí làwọn ọ̀dọ́ máa ṣe? Aláì ẹ̀ka kọ́kọ́ gbọ́rọ̀ kábíyèsí Ọ̀ọ̀ni àní mò ń bínú lọ́wọ́ ni. Ó yẹ ẹ̀fà fẹ́fẹ́ fà ẹ fà Mr. Fàájà fàájà àdínì.
Fàájà lẹ́wọ̀ láwa.
Ó yẹ ẹ̀fà ẹ̀fà ẹ̀fà.
Ayé là gbé abẹ ní.
Bàbá mi, ìyá mi, ẹ̀ ní dààmú sí dáadáa lẹ́wà.
Ọmọ tó sọ, ọmọ tó sọ.
Ẹnìkan ní ìmọ̀ pé ga báyìí o.
Ọmọ tó ń díjú, ẹ̀lẹ̀ tó wà.
Ẹ ṣe.
Ẹ̀lẹ̀ tó jẹ̀lẹ̀ lọ.
Ẹ ṣe ìyá mi, ẹ ṣe, ẹ ṣe, mo dúpẹ́.
Ẹ bá wa wá fídíò bíi tí ìdààmú Àdámù tó ti lọ sí Ifẹ̀, ibi tí Gani Adams ti lọ sí Ilé Ifẹ̀, tó lọ ń sọ tátá, tó ń sọ tutù, ṣẹ̀ṣẹ̀ rántí lásán.
Irú àwọn fáǹsì wo lè bá ìtòwẹ̀ Ọlọ́run?
Ẹ kàn bá wa play nǹkan kékeré tó sọ ń bẹ̀ kẹ wá fi wé.
Àwọn fàájà ti dé, wọ́n ti sọ yín lórúkọ wọ́n, àwọn fàájà ti dé o.
Àní ṣẹ̀ṣì ní fídíò yẹn èmi.
Ah, ẹ ní sùúrù náà ìyá mi, mi ò fẹ́ràn èèyàn gbọ́ yín o. Tó bá ti di pé ẹ jẹ́ ẹ tẹ́ wa lórí TikTok, àyè tẹ́ wa lórí YouTube àti Facebook, ẹ jọ̀ọ́ ṣe bá wa gbọ́ nǹkan tí ìyàwó yìí sọ. Tó bá ti di pé àwọn èèyàn ti ah, màá mi evangelist, ah, ẹ jọ tó bá ti sọ̀rọ̀ lórí TikTok, tẹ́ bá ti gbé, jẹ́ ká máa mọ̀ torí Ọlọ́run, àfọlọ́run bá bẹ̀rẹ̀. No, ẹ mọ̀ pé TikTok wa, mo máa fẹ́ káwọn èèyàn fẹ́ kan pè sórí kí lórúkọ ẹ̀, máa fẹ́ káwọn èèyàn pè sórí fóònù. Ọ̀la gan bóyá màá lọ ra kí lórúkọ ẹ̀. Ẹ sáré gbé kọ́ọ̀lù yìí. TikTok wa, wọ́n ti gbọ́wọ́ lé àmọ́ tó ń ṣe sí i.
Fídíò yẹn mo ń rò lọ́kàn, ẹ rí ẹ̀kọ́ kan jáde ń bẹ̀.
À ń gbọ́ yín. Hello.
Hello.
À ń gbọ́ yín.
Ah, ẹ kú ọjọ́ bí ẹ ṣé o.
Ẹ ṣeun gan sà, mo dúpẹ́ bàbá mi.
Ah, ẹ ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Gbogbo nǹkan tẹ́yìn náà ń ṣe, à ń rí gbogbo ipa tẹ́yìn tó lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Iṣẹ́ kìí lẹ́yìn. Honestly. In fact, ẹ̀yin gan ẹ gbébọn, ẹ gbé ìgbàdà.
Jánujánu lèmi, èmi ò ṣe jagunjagun.
Ẹnu yín gan ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ gidi.
Jánujánu àdínì.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Mo ní ẹ gbébọn, ẹ gbé dà, ẹ gbé kankan. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu yín gan bullet ni. Ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe. So Ọlọ́run náà á ràn yín lọ́wọ́.
Àṣẹ.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe náà na gbogbo ẹ̀ lórí, gbogbo ẹ̀ ló dẹ̀ lérè lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba náà ò ní kọ̀ yìí. Àwọn èèyàn ní kọ̀ yìí lágbára Olódùmarè.
Àṣẹ.
Ẹ àwọn nǹkan tá a rí nípa àwọn tó ń dálẹ̀ yìí, in fact, àṣìwé it's a great development. Àwọn tí wọ́n tú sílẹ̀ láwọn ẹnu nígbèkùn àwọn agbésùnmọ̀mí, àdúpẹ́ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, àdúpẹ́ gbogbo àwọn tó ń lépa nínú gbogbo bóyá ìṣẹ̀lẹ̀, àdúpẹ́ lọ́wọ́. Again, nǹkan tí bàbá wa ṣe, bàbá wa Ọ̀ní, ah, Ọ̀ní is a great man.
Ọ̀ní is a great man.
Ọ̀ní is a great man because nǹkan tó ṣe yìí, ó ti pe gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn Yorùbá olówó yẹn, àwọn tó ní nǹkan lọ́wọ́ tó máa kó nǹkan lẹ̀, ó ti pè wọ́n lẹ́jọ́ ń sìn. Àfẹ́ wo ikú táwọn yẹn fẹ́ pa because ó ti ṣíwájú sí, ó ti ṣòpin òun number one Nàìjíríà, Yorùbá, ọmọ Yorùbá ni. Olórí Yorùbá ni, olórí ṣáà lè ṣiṣẹ́, olórí àwọn èèyàn bó náà lè ṣe ṣe gangan ni wọ́n ṣe ṣe yẹn. Wọ́n ti ṣíwájú àwọn tó kù sí wọ́n láti join ká táwọn náà bá ti ní full force ní support àwọn èrò ẹkùn lọ́wọ́. Gbogbo àwọn olórí burúkú tó ń dààmú wa, tó ń gbógun tiwa, tó ń ṣe oríṣiríṣi ọ̀hún, àkápá wọn. Bàbá wọn lè ra equipment tó dáa, ìbọn AK 40 10 pàápàá, AK 49.
AK 40 10, ogun ti dé, AK 40 10 báwo?
Tọ́ba náà bá rí ìbọn náà máa ta ni tọ́ba bá rí àwọn èèyàn wa. Ẹ wo nǹkan tó ṣe lẹ́nu jọ́ mi lẹ́nu tó sì tó sì wọ́n sì tó wọ́n sì gbòòrò, ṣé kò reduce gbogbo àwọn tension táwọn sì kó fún wa?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ gbogbo anybody tó bá ń gbogbo àwọn àfáà tó ń pariwo ṣàríyá ṣàríyá, gbogbo ẹ̀dá àwọn ọmọ Ọ̀ṣun mọ́ Ìbàdàn tó ń ṣe gbogbo kíni, a máa gbé wọn, wọ́n máa gbé gbogbo wọn, kán nà wọ́n, kọ́ lọ ká wọn lé, kán nà gbogbo wọn.
Fàájà la wà lẹ́yìn.
Àwọn gan ní problem Yorùbá. Wọn sàríà yẹn kì í ṣe sàríà gidi làwọn fẹ́ practice. Ibi lọ́ fi ń practice sàríà north ní àwọn mélòó lọ, benefit mélòó ló jẹ́ fún àwọn ará northerners? Àwọn ibẹ̀ ni àwọn tó pọ̀ jù Nàìjíríà, ibẹ̀ náà Ṣé sàríà nìyẹn?
Ibẹ̀ náà wà.
Àwọn tó ń kówó wọn jẹ, àwọn tó ń kówó jíjẹ, wọn ní kan ṣe fún wọn. Sàríà yẹ wọn, ó yẹ wọn lẹ̀. Sàríà yẹ wọn lẹ̀, sàríà ò mú wọn. So wọ́n kàn fẹ́ fi kí nìyẹn, wọ́n fẹ́ fi túbọ̀ fún wa. Ọ̀rọ̀ sàríà yẹn, wọ́n fẹ́ fi túbọ̀ fún wa, wọ́n fẹ́ fi gbalẹ̀.
Wọ́n fẹ́ fi gbalẹ̀ wa ni.
Kò sí kankan tó ń dé nípa sàríà yẹn. Bíbù gan, ó ti káwọn èèyàn kan sí kọ́ máa kọ̀ sí Islam pẹ̀lú sàríà. Irọ́ irọ́ lọ́jọ́, irọ́ lọ́jọ́ ń fún wa. Tó Ọlọ́run bá tún àrùn fún wa lọ́wọ́. Bá gọ́ọ̀mẹ̀ntì bàbá wa olódò jẹ bàbá Tinubu.
Àkànbí ọmọ lóde sílẹ̀ ìjàmà.
Akin ni Akin, Akin tó ń pè ní Akin, Akin ni bàbá Tinubu, Akin. Ó lè tó tún adọ́run Akin lọ́dọ̀ àwọn tó bá Akin lò. Akin ni ọmọ tó mú Ìgbòho náà, Akin ni aṣọ ọkùnrin, ẹni mímọ́, ẹni mímọ́ náà ni. So àwọn tó wà lẹ́yìn bàbá yẹn náà, Akin ni wọ́n. Táwọn bá ṣe nǹkan tí bàbá yẹn bá ṣe nǹkan tó ń ṣe lọ́wọ́ yìí, àwọn wo ló fẹ́ ṣe é? Àwọn ló fẹ́ yọ ọkọ̀ òní gbé láì direction. A mọ̀ pé nǹkan tí ìlú yẹn ọ̀rọ̀ ìrọ̀gbọ́n sùn, àwọn èèyàn pariwo bẹ́ẹ̀. A ti rí indication kan ti ṣẹlẹ̀ sí tí wọ́n sọ ní àná àti kẹta lórí àwọn gómìnà ló sọ pé effort ó ti meant well, honestly. Bàbá yẹn meant well. Kò lè bọ́ sí gbogbo state tó lọ́ máa ṣe gbogbo state. Àwọn owó tó ń kó wá fún ọ̀sẹ̀ governors nígbà tó ń kó ẹ̀ tó ń ti wọ́n náà wọn gbà iṣẹ́, wọn kọ́ lé iṣẹ́, wọn bọ́ sínú igbó, kọlọ kọ́ mú bí 5 billion lápò ara wọn, kọlọ dálẹ̀ ìlú kọ́ máa kọ́ ilé sílẹ̀ kọ́ ọ̀yàn lè jẹun, kápẹ́ńtà jẹun, dókítà jẹun, àwọn tó ń jẹun wá jẹun, wọ́n á ṣe oríṣiríṣi, wọ́n á pé gbogbo resources yẹn, wọ́n á pé káàkiri fáwọn èèyàn. Ilé tó tún kọ́ gan, wọ́n á fi ṣe mortgage fáwọn èèyàn. That's how to populate the system, how to make resources, come provide resources fáwọn èèyàn. So governor, president ò lè ṣe gbogbo yẹn. Ó ti ṣe kó tó yẹ kó ṣe. Policy oríṣiríṣi tó wà tó wà in place fún Ọlọ́run ọba ló parí bàbá yẹn. Kò ní ìfọdún máa ṣe bàbá yẹn second term rẹ̀. Ọlọ́run á jẹ́ kó débẹ̀. Gbogbo táwọn fẹ́, táwọn Yorùbá táwọn fẹ́, à ń rí gbogbo àti rí ìyàtọ̀ tí ìlú bá ti sinmi, tí peace bá ti wà.
Tí peace bá ti wà, tí stability wà, everybody máa lè ṣiṣẹ́.
Tí tranquility bá ti wà, tí everybody wà, tí peace bá ti wà, tí everything bá ti wà, àwọn ìlú á máa develop fúnra ẹ̀. Ìlú tó bá ń face war, wọn ò lè develop. Ìlú tó ń face war ò lè develop. So Ọlọ́run wa ló máa bá a fún tó bá mú ìlànà kó mú járe ilẹ̀ bàbá
yẹn. Ó dà, ẹ ṣe ń gbọ́ bàbá wa kàtó ń gbé kọlẹ̀. Ẹ ṣe kan, thank you so much, sir.
Yeah, thank you.
Ṣe rí, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Àkànbí ọmọdédé Sledgehammer ní part security. Èmi appreciate wọn o. Ẹ bá dẹ̀ appreciate nǹkan tó bàbá wa yìí náà sọ. Ẹ ká gbé kọ̀ ìyá mi ẹ̀ ní dáhùn.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́.
Àjọ ń ṣe ni.
A kú oríire.
Oríire.
Ẹ kú oríire tọjọ́ bí yín, mo pè yín ní ìjẹta.
Ẹ wo, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú. Ọgbọ́n tó pè mí tí mi gbé kọ̀ lẹ ṣe, ẹ má bínú, ẹ
jọ̀ọ́. Ẹ wo, nǹkan méjì ló ṣẹlẹ̀ lánàá. Àkọ́kọ́ náà, a dúpẹ́ lórí àwọn tọ́lọ́run jẹ́ kán rúlà tí wọ́n dé, tí wọ́n padà dé láti inú igbó.
Àwọn èèyàn 176 ní Kwara.
A dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu, a dúpẹ́ lọ́wọ́ alálẹ̀ ilẹ̀ Yorùbá, a sì dúpẹ́ fún àtìlẹ́yìn. Ṣé wá rí n tó tún ṣẹlẹ̀ lánàá? Fíìmù ta wò lánàá ní Ilé Ifẹ̀ kò ń ṣe lásán o.
Ẹ má fà sójà, ẹ má fà sójà. Ọ̀tẹ̀lẹ́fẹ́ gbé wọlé. Èwo ni fíìmù tẹ wò?
Yorùbá Wuyì.
Èmi ò fẹ́ ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ lẹ́fẹ́ ṣe. Ọ̀tẹ̀ níyà, ṣé ọ̀tẹ̀ kan ló fẹ́ ṣe? Ẹ̀yin èèyàn mi, ṣé ọ̀tẹ̀ kan ló fẹ́ ṣe? Ọ̀tẹ̀ lẹ́fẹ́ ṣe, yẹ bẹ̀rẹ̀.
Ẹ̀yin lẹ fa gbùrù, gbùrù náà fagbó. Ẹ̀yin lẹ sọ̀kò sórùlé o. Ó di dandan ká ẹ gbọ́ wò dédé. Ẹ wo, Yorùbá Wuyì, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́.
N tó ṣẹlẹ̀ lánàá yẹn àfihàn wípé Yorùbá ti jẹrí.
Àdá fún yín.
N tó mú olórí aládé gbogbo tó fi gbogbo ara abẹ́ mọ̀ wípé gbogbo ara ló jù sínú ìrù ẹkùn. Gbogbo ara ẹ̀ ló jù sínú ìrù ẹkùn. Ó wá ku ẹni tó fẹ́ tẹ̀rù ẹkùn mọ́lẹ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀. Yorùbá Wuyì
Ìwé ẹkùn ń bẹ lóde, ẹ̀rù ò bà wá mọ́. Kò sí Fúlàní kan tó máa wo fíìmù àná yẹn, tó máa wo ohun tó ṣẹlẹ̀ yẹn, tí kò ní tún ẹrù ẹ̀ dì. Kò sí ọgbọ́n ẹ̀. Ọkàn wọn máa mì. Àpẹẹrẹ la fi hàn wọ́n lánàá yìí. Kán múra. Èmi mọ̀ wípé olórí wọn á ti máa fà wọ́n sẹ́yìn wípé no go area Yorùbá mọ́ báyìí. Ṣé irú ẹni irú ohun tí Sunday tọ́lọ́run sọ Sunday Igboho dà nísìn, ṣé lẹ́nìkan wá máa fapá jánu, lẹ́nìkan wá máa fapá jánu ní a sọ pé níbo ló fẹ́ rú gbà? Àbí onítọ̀hún gan kó lọ kó sábẹ́ àpáta kó mọ́ jáde mọ́, ó lọ kó sábẹ́ àpáta kó má yọrí mọ́. Ó kù ojú ayé ló kù tí wọ́n ń ṣe nísìnyí, nǹkan ti bà wọ́n jìnnà. Gbogbo ọ̀tá Yorùbá, wọn ò ní ríbi rúlà lágbára Ọlọ́run, wọn ò ní ríbi rúlà. A ti jẹrí mọ́ wọn lọ́wọ́ o, ọpẹ́ ní fọ́lọ́run. Oorun tí mo sùn lánàá, mi ìsunrú ẹ̀ rí mọ́jú yìí. Kí n tó dìde gan, èmi tó jẹ́ pé before 6 máa ti dìde, aago 8 kọjá mo yìí wà lórí bẹ́ẹ̀dì. Ẹ́ ọpẹ́ ní fọ́lọ́run o. Sunday Igboho, o ò ní kú láéláéláéláé. Irú ẹkùn, o ò ní kú láéláéláéláé. Yorùbá wuyì, ibi tẹ́ ẹnu wa tó gbé wa tó ẹnu ẹ, ibi tó gbé wa dé rèé. Ẹ tún tẹ̀síwájú, ó yá, ẹ tún tẹ̀síwájú, ẹ máa bá wa pariwo fún bàbá Tinubu. Ìgbónà, à ń fẹ́ Ìgbónà State, à ń fẹ́ Ìgbómìnà State. Ẹ jẹ́ ká tún máa pariwo. Ariwo ẹ òun ló débi tó dé yìí o. Ariwo ẹ ló débi tó dé yìí. Ó ní pariwo lásán pẹ̀lú ògùn Ọlọ́run. Ìgbà tí ilẹ̀ Yorùbá bá tòrò tán, wọn ò ní wá ẹ ti tọmọtọmọ, Wọn ò ní wá ẹ ti tọkọtọkọ, tẹbí tará ẹ.
Àṣẹ àti gbogbo wa náà.
Ẹ ní ṣàìsàn, ẹ ní dààmú pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo ẹni tó à mo ti ta tán délẹ̀ fún Ìgbòho Òòṣà, irúnmọlẹ̀ tiwa. Mo ti ta tán délẹ̀ fún o, tóoru tọ̀gànjọ́, èmi pẹ̀lú ẹ̀mí nínú ẹ̀mí pẹ̀lú ògo Ọlọ́run. Ìgbòho Òòṣà, ò ní kú láéláé, ó tiẹ̀ lè kú mọ́, ó ti dìtàn. Ìgbòho Òòṣà, ó ti dìtàn, ó ti dìtàn, ó ti dìtàn. Ìtàn táwọn ará wájú ń táwọn ará wájú gan-an tí wọ́n ṣe, ó ti ṣe. Bàbá Awólọ́wọ̀ tá à ń pariwo látijọ́ yìí kò ṣe tí Ìgbòho Òòṣà ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò ṣe é.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ ni fọ́lọ́run. Mo dúpẹ́, mo bára mi yọ̀.
Èmi náà bára mi yọ̀ o, ẹ̀yin
Mo bára mi yọ̀, mo kíra mi kú oríire o.
Kíra mi kú oríire.
Pé irú tó ń ṣẹlẹ̀ yìí, ó ṣe dé, ó ṣe.
Ó ṣojú ẹ̀mí mi.
Bíbélì sọ wípé ìbùkún ni fún ojú tó ń rí ohun tí àwa ń rí. Gbogbo ohun tá à ń rí yìí, ìbùkún ni fún wa o, ìbùkún ni fún wa, ìrọ̀rùn dẹ̀ ni fún wa. Ìrọ̀rùn tó wá délẹ̀ Yorùbá yìí kò ní padà, kò ní padà, á máa tẹ̀síwájú ni. Ẹ̀yin alálẹ̀, ẹ ṣeun o.
Àdúpẹ́.
Mo gbára yín lẹ̀ fún yín o. Ẹ̀yin alálẹ̀, ẹ ṣeun o. Ẹ̀yin irúnmalẹ̀, ẹ ṣeun o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ fórí tèmi náà o.
Èmi náà dúpẹ́ fórí mi o.
Yorùbá
Ẹ̀yin náà dúpẹ́ sí yín o. Ẹ ṣe màámi, ẹ ṣe
tẹ̀síwájú.
Ṣe rí alábòsí ni Yorùbá Wuyi fans. Ìyá yẹn láwọn wo fíìmù lánàá. Ṣé fíìmù náà lọ ṣe ní ààfin Ọ̀ọ̀ni? Wọn láwọn wo fíìmù. Ṣé fíìmù náà lọ ṣe? Yorùbá Wuyi fans, àbòsí yín, àbòsí yín bóyá ga lélẹ́yìí. Wọ́n wá ń sọ lọ́wọ́ ìyá Fúsá náà, àwọn náà ti máa sọ pé the film too sweet. Which film? Which film ló too sweet? Ìyá Fúsá, which film ló sweet? Yorùbá Wuyi fans, àbòsí yín ó ti ní ìyẹ́ ó wò báyìí ni. Mo fẹ́ sáré ṣe èké kábíyèsí Ọ̀ọ̀ni fún yín. Ṣe mọ̀ pé láti bí ọ̀sẹ̀ kan nísìn, ẹjọ́ ẹni mo gbé pẹ̀lú ẹ ní sùúrù ìyá wa o, láti bí ọ̀sẹ̀ kan nísìn, ṣe mọ̀ wípé mo sọ fún yín pé gbogbo wa la a ti wá sáyé rí, wípé ayé ta wá wà yẹn, ó dàbí pé gbogbo wa la ta ilẹ̀ òòṣà. Ẹ tó bá wà àwọn fídíò mi láti last week, ẹ pé mò ń sọ fún yín before my birthday wípé ilẹ̀ tí gbogbo wa tà, mo sọ pé bàbá Tinubu ló ta ilẹ̀, Sunday Igboho ló lọ mú customer wá, Yorùbá Wuyì ló kọ receipt. Ẹ̀yin fans Yorùbá Wuyì, gbogbo ilẹ̀ gbowó ń bẹ̀ tẹ́bí ẹni tó fowó tẹ̀ra gálà láyé ìgbà yẹn ta wá nígbà yẹn.
Mò ń sọ fún gbogbo yín bí tàdúgbò nǹkan tó ní sọ lánàá. Òní láwọn ti wá rí wọn níṣẹ́ táwọn ò parí làwọn wá ṣe ń sìn. Ó dàbí pé ṣé Ọ̀ọ̀ni òní wo fídíò, ṣé àwọn ọmọ Ilé Ifẹ̀ wọn ti bí? Ó dàbí ẹni pé àkáǹtì Ọ̀ọ̀ni la gbowó tí ń gbà yẹn. Gbogbo wa, gbogbo àgbàjọ tálẹ̀ Yorùbá á padà wá ni. And by fire by force, we must work together and save Yorùbá land. Gbogbo wa tátàlẹ̀ òòṣà, tátàlẹ̀ ilẹ̀ Yorùbá láyé ta kọ́kọ́ wá. Ọ̀ọ̀ni náà sọ lánàá, wọ́n ní iṣẹ́ táwọn ò parí làwọn padà wá ṣe. Ẹ̀dẹ̀ pé mo ti sọ fún yín tipẹ́tipẹ́ pé gbogbo ẹni tẹ̀wọ̀n Yorùbá, Yorùbá Wuyì fans àti Yorùbá Wuyì àti Tinubu àti Sunday Igboho, mo tó mú Sunday Igboho fi tó fi gbogbo nǹkan tó níyẹn kalẹ̀ tó wá ń wọnú gbó, ẹ mọ̀ wípé gbèsè tó ń dàgbù jẹ ló wá san. Ọ̀ní làwọn ti wá, àwọn ti wá sáyé rí, ṣé táwọn ò parí. Bí àgbà wọn pè ọ́ ní pé ó yá o, bóyá Àbùdù Fàtáì ló ń jẹ́ ìgbà yà bí Àbùdù Ramọ́nì, Àbùdù Ramọ́nì, bóyá sọ pé yìí nígbà ẹ tẹlẹ ilẹ̀ Yorùbá yìí ẹ mọ̀ gbé lọ ní àbùsìlámù ọbùsìlámù. Wọn lọ sọ wọn lọ báyìí, wọn padà. Ó yá, àwọn alálẹ̀ ẹnu yá lọ kó lọ jẹ Ọ̀ọ̀ni, ẹ lọ gbalẹ̀ Yorùbá padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ talẹ̀, Babátúndé lórúkọ mi ní ṣàyẹ ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ talẹ̀ òòṣà, èmi àti a gbọ́dọ̀ work together láti gba ilẹ̀ tààtà nígbà tá a kọ́kọ́ wá sáyé. A gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ láti gbà pàdé. Bá wa gbóhùn sókè lórí fóònù. Tẹ́ bá sọ pé ẹ̀ta lẹ́ ń bẹ̀rẹ̀ tí bá mú yín sọ́wọ́, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù jàre.
Ẹ lọ tí ẹ jọ, ṣé blood pressure yẹn kò right lánàá ṣá? Ṣọlá wa wo movie o.
Blood
Ìmọ̀ part wo ní olóyè wa nà? Ṣé series 4 10 kan la wà ní?
Èmi ò mọ series tẹ wà, àwọn ṣàpọ̀ ọ̀nà sọ́dọ̀ Ọ̀ọ̀ni.
Mọ series tá a wà. Ẹ jẹ́ bá wo blood pressure àwọn èèyàn kan, ṣé blood pressure wọn high?
Àwọn èwo?
Ẹ mà wọn tá à ń sọ àbẹ́dárúkọ ni. Ẹ mà wọn tá à ń sọ àwọn Gàníyà bí a blood pressure ó kù tí blood pressure bá tọ́ ya lọ sórí hospital tó lọ gba blood pressure ògùn o. Ikú ló máa ń dé o, ikú ní ẹ̀jẹ̀ ríru máa ń gbà o. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, ẹ má ṣe fàájà, ẹ má fa àwọn kan já, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ kábíyèsí.
Bọ́lá tí kọ́kọ́ bẹ̀rẹ̀ fàájà, ọgbọ́n náà ti bàbá tó bẹ̀rẹ̀ fàájà. Ẹ̀jẹ̀ káà náà àwọn ọmọ bẹ̀rẹ̀ fàájà sórí Ọlọ́run. Kí ló dé?
Ẹ má bínú.
Ẹ dé o.
Ẹ má nà mí, ẹ má fà á nìṣó.
Ẹ kọ́kọ́ kí ní happy belated birthday, Leo mate mi last week, July 30 náà ní birthday mi náà. Happy belated birthday, àǹtí.
Ẹ ok, ẹ kú ọjọ́ ìbí papọ̀.
Sọ ọ̀rọ̀ tá à ń sọ lọ, ẹ jọ kábíyèsí, ẹ ṣe gan. Inú mi àti tẹ bá bọ bínú mi ṣe jù nípa àwọn bàbá wa ti wà lẹ́yìn wa sí. Ó yẹ olóyè o.
Ó yẹ.
Olóyè ọmọ yẹ ara wọn, Ọlọ́run ní jẹ́ kó jẹ́ mọ yẹ ara wọn. Olóyè ò mọ yẹ ara wọn.
Mọ ò bẹ́ẹ̀ ni, ó yẹ.
High blood pressure tó ti fáwọn kan lánàá. Ẹ jẹ́ sọ̀rọ̀ o. Tọ́lá wa.
Mi ní ẹ má sọ̀rọ̀ náà, ṣé mo ní ẹ má sọ̀rọ̀ ni?
Mo mọ̀ wọn tí mo mọ̀ ibẹ̀ tí ń sọ lábẹ́lẹ̀ yẹn, mo mọ̀ ní àwọn ọmọ pamọ́ra. Àwọn ọmọ àlébó lọ́wà ojú wọn ti já. Àròyé olóyè o, I was so happy, inú mi dùn lánàá gan, inú mi dùn, inú mi dùn. Àwọn kan tó ní kọ́ lọ wá, tó ní ká lọ wá 1 billion. Ah, ní 1 billion dábẹ́. Ó dàbọ̀ àǹtí, màá tún máa wò yín.
Ó dáa, ẹ ṣe. Mo mọ̀ nítorí ìyá yìí, wàhálà wọn pọ̀. Ọlọ́run bá mọ ọ̀rẹ́ mi dẹ̀ ni wọ́n, àmọ́ wàhálà wọn ó pọ̀. Ẹ ká máa gbọ́ ọ̀nì lọ. Kábíyèsí Ọọ̀ni o, Adéyẹyè Ògúnwùsì.
Lọ́tún lósì ọmọdé.
Ẹ bá wa gbọ́ sókè.
Ẹ kú ọdún lọ́tún lọ́sì.
Ọdún nìyẹn o.
Ọlọ́run níjó bàjẹ́ fún mi.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Báwo lẹ ṣe ránà sí o? Báwo lẹ ṣe ránà sí lọ́dọ̀ tí yín bẹ̀rẹ̀ bó lànà?
Àná tẹ bá ń gbọ́, àná kọjá bẹ́ẹ̀, ó kọjá nǹkan tá a lérò gan. Nǹkan tí a sọ fún àwọn bàbá wa, ẹ rí i pé ariwo tá à ń pa látijọ́ yẹn, yín bàbá wa, ẹ dìde, Ẹ dìde, ẹ má jẹ́ kó worst tó báyìí. A dẹ̀ dúpẹ́ níbi tó tún ti wá bẹ̀rẹ̀ wípé àti ibi tá a ti fẹ́ kó bẹ̀rẹ̀ gan ló ti bẹ̀rẹ̀ yìí. Ọlọ́run ìwà ní jẹ́ kó bàjẹ́.
Àṣẹ.
Bàbá wa, bàbá wa, Ọlọ́run tó ti fi yín ṣolórí kò ní fi yín, kò ní sọ yín dèrò ẹ̀yìn.
Àṣẹ.
Ẹ rí i pé ibi tí bàbá yẹn ti ibi tí bàbá ibi tó wú mi lórí nínú gbogbo ọ̀rọ̀ yẹn ojú ibi tí bàbá ti bẹ̀rẹ̀ ọ̀fọ̀ tán ti bẹ̀rẹ̀ ọ̀fọ̀ yìí pé, ah, Sunday ó ti pa ìtàn, ẹ jẹ́ ń bá dé ládé kí n sọ́dọ̀ tọ́lé ni pé gbogbo ohun tó ń sọ yìí, irọ́, òótọ́ ni. Kí ló wá ló tún kú àwa Yorùbá? Ẹ yẹ ká parapọ̀ ló kù. Olóyè tí wọ́n á ṣe kankan lánàá yẹn, olóyè tí wọ́n á ní wípé a máa fún gbogbo àwọn bàbá yìí ní lẹ́tà, wọ́n gbọ́dọ̀ ṣe mítìnì.
Á dá fún yín pé wọ́n ti bẹ̀ yẹn. Olóyè yìí máa yóò kì í ṣe èèyàn ọmọ o.
Kò ń ṣèyàn wà láìtàláì. Ó yẹ ká ti mọ̀ pé gbèsè tó náà tí olóyè ò parí nígbà tó kọ́kọ́ wá náà ló wá padà wá complete yìí. Gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀ní náà ṣe sọ pé àwọn fẹ́ complete iṣẹ́ táwọn ò ṣe nígbà táwọn kọ́kọ́ wá ni, òun lolóyè náà fẹ́ ṣe yìí. Ó wá yẹ kí gbogbo àwa Yorùbá, gbogbo ọba, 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 kí gbogbo wa fọwọ́ support ẹ tún kú tọrọ ká tún kú ọpẹ́ ti tàwọn tó dé ní Kwara. Ọlọ́run tó jẹ́ kí ẹ̀mí wọn padà, ẹ̀mí wọn sì ní tó fẹ́ ṣe láyé ni.
Bẹ́ẹ̀ni, oṣù 6 nínú igbó.
Láti fẹ́ bá rí nǹkan dẹ̀ ń sọ nìyẹn wípé àwọn Fúlàní yìí tán ṣe ṣe nílọrin. Ẹ mọ̀ pé mo máa ń tẹnu mọ́ pé Olúwo ń tó fẹ́ bílẹ̀ nílùú ó nìyẹn. Adẹ àwọn ọba yìí fílẹ̀ tán jẹ́ kó máa ṣe rádaràda bó ṣe ń ṣe yìí. Ṣé n tó ṣẹlẹ̀ sáwa tá a wà ní Kwara, ṣé wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó kù náà ni? Torí kọ́ dẹ̀ neglect ilẹ̀ Yorùbá ni ìyàbí Kwara ni. Mo ló gbọ́ tó kọ́ má jẹ́ kí gan ẹ tún continue mọ́ kọ́ jọ nítorí Ọlọ́run kọ́ gbogbo lóye bá ti pè wọ́n kí gbogbo wọn gbàgbé ẹ̀.
Ẹ̀yin ọba wa, ẹ jọ̀ọ́, ọba wa, ẹ ṣe, ẹ bá wa bẹ̀ àwọn ọba, ẹ̀yin ọba wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣe papọ̀.
ẹ bá wa ṣí ètò yìí náà, ẹ bá wa ṣí ẹ̀.
Wọn ò tiẹ̀ láìkí ẹ̀ gan wọn
Ìyá yìí ìyá bọ́ kínní.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.